Wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de láti ìlú Ṣàgámù tí wọ́n sì lọ sí ààfin Àkárìgbò tilẹ̀ Rẹ́mọ. Àwọn ọmọ ẹgbẹ́ yìí tí àwọn adarí wọn, Ọ̀gbẹ́ni Nduka Nweliku àti Ọ̀mọ̀wé Ṣọlá Ọ̀ṣíndẹ̀rọ̀ darí wọn, ṣàlàyé pé àwọn ń bẹ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, láti díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2023. Wọ́n ṣàlàyé pé igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò ni ó ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti ìmọ̀ eléyìí tó fi lè darí orílẹ̀-èdè Nàìjíríà lọ síbi tí ó lógo, látàrí pé ó ti jẹ́ igbákejì ààrẹ sí ààrẹ Muhammadu Buhari tó sì ṣe dáadáa lásìkò tó wà lórí oyè náà. Ní ààfin Àkárìgbò tilẹ̀ Rẹ́mọ, Ọba Babátúndé Adéwálé Àjàyí, àwọn ikọ̀ yìí ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ọba aláyé náà láti jọ̀wọ́ ràn wọ́n lọ́wọ́ kí ó sọ fún igbákejì aláṣẹ nípa ti ìbéèrè wọn, eléyìí tó fi lè jẹ́ pé igbákejì ààrẹ náà yóò kéde èròǹgbà rẹ̀ láti díje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ní ìfẹ́ sí kí olóṣèlú tí ó lókun dáadáa tí ó sì ní ọgbọ́n gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí láti lè jẹ́ adarí orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ tó sọ, Ọba Babátúndé Adéwálé Àjàyí gbóṣùbà kẹ̀ǹkẹ̀ fún ikọ̀ náà, tó sì sọ pé lóòótọ́ ni Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ní àwọn ìwà àmúyẹ eléyìí tí à ń retí lọ́wọ́ adarí rere. Ikọ̀ yìí wá fi ìgbàgbọ́ wọn hàn pé igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, yóò kọbi ara tí ó dára sí ìbéèrè wọn yìí láìpẹ́ jọjọ. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.